Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Bàbá ìtùnú ti dé o. Bàbá tèmi búsàlà lèmi akọrin bí ẹ̀ sọ́gbọ́n. Ẹ mo sì wà lórí nọ́mbà mi ayọ̀ tó kúrò níbẹ̀ rárá. Sọ pé tí mo bá lówó, tí mo bá lówó, ó jẹ́ tó dáa. Bàbá bí mo ṣe wí, Kùtù Adépọ̀jù fún recognize olè lọ́wọ́lọ́wọ́. Báyọ̀ bàbá ìtùnú, bàbá tèmi ẹlọ́yọ̀lé, olùkọ́ bàbá bí orísun ẹ̀ á pẹ́ ní. Bàbá ìtùnú, máa gbọ́ bí mo ṣe ń wí o. Bàbá tèmi kú sọ̀rọ̀ bèbí àkọ́kọ́. Sọ wípé nínú owó ẹ̀dá tí ó bá bára, àbí nínú owó ẹ̀dá ò tí ò bá. Kùtù ọmọ Adépọ̀jù máa gbọ́ bí mo ṣe wí. Ó náwó bísí ọba bèbí akọrin ńlá. Mo ṣe wà lórí nọ́mbà yẹn èmi ò kúrò níbẹ̀ rárá. Óyá óyá gbàdúrà sọ pé óyá lọ́wọ́ kan lọ́wọ́ kan kí ayọ̀ rẹ̀ kó dé kíá. Wọ́n ṣe mo dúpẹ́ àṣeyẹ lọ́wọ́ kò ń ṣe tán. Àní lọ́wọ́ kan lọ́wọ́ kan kí ayọ̀ rẹ̀ kó dé báyọ̀ wá. Kí ayọ̀ rẹ̀. Óyá I wanna sing go, sing go, torí bàbá ìdùnnú, torí ti báyọ̀ wá. Bàbá ìdùnnú, bàbá Yẹ́sì mi, bàbá tẹ̀mí sẹ́, ìyá ní Dublin, èsì kò, ìyẹn l'Amẹ́ríkà, sígò, bàbá ìdùnnú, ọmọ wọn lè wúrà, bàbá mi kò ṣe wí, sígò, Táíwò, ó yá òní ti yá bàjọ́ máa kọ́. Fẹ́mi Fẹ́mi máa gbọ́ bí mo ṣe wí. Fẹ́mi Fẹ́mi ṣe mo dúpẹ́ súnmọ́ mi níbí. Fẹ́mi náà náwó mi Bùsọ̀lá tó kẹjá kọ̀ọ̀dọ̀. Ọmọ kì í máa ń ṣẹ̀ṣẹ̀ káyọ̀ lọ́mọ. Yẹ́pà. Paris ọ̀rẹ́ ló ń ṣẹlẹ̀. Bóyá ọmọ pupa ẹlẹ́yìn pọ̀ olómi. Yé! Ọlọ́mọ dúdú nìkan ni ó yá. Fẹ́mi ló ní kíkan ni wípé ó ní best actress rẹ̀ Lórí Simon. Ó yá sọ pé ọmọ wa. Onílé lọ. Ọmọ wa. Onílé lọ. Lórí Simon.
Àbí tó bá sọ̀rọ̀ kótó.
Torí wípé
Bí ó dúró sórí wa.
yẹ́pà.
Á dúró sórí ẹ̀wà.
Àti wípé
Bí ó dúró sórí ẹ̀wà.
ilé kàṣúmọ́rì níbí.
Á dúró sórí tìbí.
Ṣe bá bí mo ṣe wí?
Onílé lọ.
Doris torí
Ìwọ lọmọ tó ń sọ lọ́wọ́.
yé òwòlé ọmọ tó ń lò lọ́wọ́. Ẹ bá mi kí Doris o. Lórí Simon jẹ́ mọ́ bá rọdé o. Ẹ tún bá mi kí Fẹ́mi bọ̀bọ̀. Best actress bàbá bí mo ṣe. Ókè. Láti kékeré gòkè jọba ọ̀run ti. Tó bá rí bẹ́ẹ̀ sọ pé òye jẹ́
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.